Kẹ̀kẹ́ láyé àyọ́gbọ̀n ni. Kọ́ ọ má bàa gbàgbé ni mi ní rán ọ létí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ọ̀rẹ́ wa, gbogbo ọ̀rọ̀ tó lésì káàfẹ́sì sí ibi kọ́ lọ́gbọ́n ti wúlò. Àgọ̀ náà sòmùgọ̀ sáà, ìwà tájú ni lọ́ba fi yan ni jẹ. Tó yẹ kó o gbẹ̀tọ́ rẹ̀ ńlẹ̀, ṣùgbọ́n nítorí pé ò lè mú tó o ti dákẹ́ jẹ́jẹ́. Òmùgọ̀ ni, ṣùgbọ́n bó ti hù náà ó sì dáa, nítorí bí wọn bá kọ́ ọ lọ́gbọ́n, bí wọn ò bá pagọ̀ sí, kò tí ì wúlò. Ó rí bá a bá láyà díẹ̀ ká fojú tẹ́ńtẹ́ kù. A lè torí ipá lè sọ̀rọ̀ aláyè ògùn kíkà búba bẹni tí ń bẹ lórí ìjọba kò ní rọgbọ. Gbogbo èèyàn tó bá jù ọ lọ, àbọ̀ bá ti èèyàn ọ jẹ, bọ́ ọ bá pagọ̀ kún lónìí, kò ní kọ́ ọ gọ̀ láíláì, nítorí pé kò lè bá a pẹ́ láyé. Owó ẹni ọ̀bá tí ìtẹ̀kù dà, a kì í jìjàdùn kádàrá, a kì í béèrè ikú tó pa bàbá ńlá bàbá ẹni. Bọ́ ọ bá láyà díẹ̀, fojú tẹ́ńtẹ́ kún. Torí ajunilọ ó lè juni nù síbi tó bá fẹ́, ṣùgbọ́n ilẹ̀kùn tágbára bá sì rántí pé ọgbọ́n ló la fi sí. Kájúni lọ alágbára ayé ọmọ rántí o pé láíláí kan ò sí àfi Lédùmarè ọba ṣẹ̀dá, ó nìkan ló ní láíláí. Kánrin kése ò sí lọ́dún èèyàn. Gbogbo ipòkípò tó bá bá ọ lákòókò kan, máa rántí pé gbogbo ọgbọ́n kọ́ lọ́gbọ́n, ìwà òmùgọ̀ kọ́ lòmùgọ̀. Bọ́ ọ bá láyà díẹ̀, kó o fojú téńté kan. Àyàkókò nàkí, ewu ńlá wà níbẹ̀. Àgbọ́ronú ni ronú sí i.